Pẹ̀lú bí awuyewuye ó ṣe ti ń jáde tipẹ́ pé ìjà ó wà láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá méjì ní, ìyún Kúnlé Afọláyan àti Ibrahim Chatta. Níṣẹ́ ni Kúnlé Afọláyan ló mà ti tú àṣírí lórí ìjà tí wọ́n ló wà láàrin àwọn méjèèjì náà, tó sì ti bu omi paná gbogbo awuyewuye tí wọ́n ti ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára láti bí ọdún díẹ̀ àbí ká sọ pé oṣù púpọ̀ sí ẹ̀yìn. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, òkè téńté lórúkọ Kúnlé Afọláyan yóò wà. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ó jẹ́ ọmọ gbajúgbajà àti akọni òṣèré tíátà, ìyún olóògbé Adéyẹmí Afọláyan tí gbogbo ayé mọ̀ sí Adelove. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú ìdílé Kúnlé Afọláyan, àwọn òṣèré tíátà tó jáde nínú ìdílé ẹ̀ tó jẹ́ ọmọ Adelove wọ́n mà ṣe díẹ̀, ìyún Gabriel Afọláyan tóun náà jẹ́ òṣèré tíátà. Bẹ́ẹ̀ ni Àrẹ̀mú Afọláyan, òun náà ó jẹ́ òṣèré tíátà tó ń ṣe dáadáa, tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ìyẹn Mojí Afọláyan, tí ó fẹ́ gbajúgbajà òṣèré tíátà ní, ìyún Òjòpá Gbogbo Razak Ọláyíwọlá tí ó gbayé mọ̀ sí Òjòpá Gbogbo, òun náà òṣèré tíátà tó jẹ́ bí Afọláyan tó ń ṣe dáadáa ni. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n wọn àgbà pátápátá, ìyún Tóyìn Afọláyan, tí àwọn èèyàn tí wọ́n tún mọ̀ sí ẹni tó máa ń pariwo dáadáa nínú fíìmù, òun náà ń ṣe dáadáa nídìí iṣẹ́ fíìmù. Ní ti Ibrahim Chatta, bí ó tilẹ̀ jẹ́ wípé láti apá ilẹ̀ Haúsá ló ti wá, ṣùgbọ́n ó jinlẹ̀ nínú èdè Yorùbá. Wọ́n bá sì ń sọ̀rọ̀ àwọn òṣèré tíátà tó ń ṣe dáadáa ní ilẹ̀ Yorùbá, pàápàá tó tún fi ẹwà èdè Yorùbá tó fi ń dára, òkè téńté lórúkọ Ibrahim Chatta ni yóò wà, tó sì jẹ́ pé ilé fíìmù tó ní sí ìpínlẹ̀ Ọ̀yọ́, yún Ibrahim Chatta Film Village, ó ń ṣe dáadáa, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn fíìmù tó ń yà jáde lásìkò yìí, ibẹ̀ ni àwọn òṣèré tíátà ni wọ́n ti lọ ń yà á. Ṣá o, nítorí bí Kúnlé Afọláyan ṣe ń ṣe dáadáa tí Ibrahim Chatta náà ń ṣe dáadáa ní làwọn kan fi ń gbèròyìn kiri pé ìjà burúkú wà láàrin wọn, bẹ́ẹ̀ lorogún tún wà láàrin wọn. Kódà àwọn kan sọ pé nítorí pé Ibrahim Chatta ní ilé fíìmù ní Ọ̀yọ́, tí Kúnlé náà ní ilé fíìmù ní agbègbè Igbó Ìjàyè ní ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní ilé ló jẹ́ kí orogún kó tún wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ fíìmù Aníkúlápó The Girl Awakens, èyí tí wọ́n ṣe nílé fíìmù Kúnlé Afọláyan ní Igbó Ìjàyè, èyí tí Ibrahim Chatta tóun náà lọ síbẹ̀, ìní Kúnlé Afọláyan ti ní kò sí ìjà kankan láàrin àwọn méjèèjì. Ó ní lóòótọ́ Ibrahim Chatta ó ṣẹ̀ṣẹ̀ ń wá sí ilé fíìmù ni, bẹ́ẹ̀ ló lóun náà jẹ̀bi, òun náà tí ì lọ sílé fíìmù ẹ̀, ṣùgbọ́n lóun fẹ́ káwọn mọ̀ pé ọ̀rẹ́ àti bí ọmọ ìyá ni làwọn méjèèjì, tí ò sì sí ìjà kankan láàrin àwọn rárá àti rárá.